27 years old. You are from which state? Hmm?
Wọ́n ní ká wí fọ́mọ ẹni kó gbọ́, kó bàa lè ṣọmọ òun láǹfààní ni. Ká sọ̀rọ̀ fọ́mọ ẹni kó gbà, kì í ṣe torí tara ẹni, ṣùgbọ́n torí tọmọ òun náà ni. Ọ̀pọ̀lọpọ̀ òbí, ọ̀rọ̀ kàn yín, ẹ jẹ́ á máa bá àwọn ọmọ wa wí, ká máa fà wọ́n létí, torí pé ìwàkiwà ó pọ̀ láwùjọ wa. Eléyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà yìí, ọwọ́ àwọn ọmọ wọ̀nyí ìní gbogbo rẹ̀ ló sọdọ̀ sí. Ẹ jẹ́ kí n máa fìyẹn kí n káàbọ̀ sí apá bí ìkànnì Mẹ́wàá ń Ṣẹlẹ̀ TV ní. Lórí ètò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá, tẹ́ ẹ mọ̀ ìṣe wa pé n tó bá ń lọ láyìíká ìní àwa máa ń ṣe bí ẹni mú wá sétí ìgbọ́ yín. A tún ti kó kinní ọ̀hún dé o, torí pé láìpẹ́ yìí ìní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ní Eléwéran ìní wọ́n ṣe àfihàn àwọn ẹni afurasí ọ̀daràn bíi mélòó kan eléyìí tí wọ́n ń da àdúgbò láàmú, tí wọ́n dẹ̀ ti fọwọ́ ṣìkún òfin mú wọn. Wọ́n mú ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ní ìlú Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n mú àwọn kan ní Pápá Láǹtó, àwọn tí wọ́n lọ digunjalè láti ìlú Ìbàdàn wá sí ìpínlẹ̀ Ògùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú wọn náà lẹ̀ ń wò yìí ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe àfihàn wọn. Àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àìmọye ẹlòmíì tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, àìmọye ọ̀dọ́ eléyìí tó jẹ́ pé ó yan iṣẹ́ adigunjalè láàyò, ẹgbẹ́ òkùnkùn ni òun yàn láàyò tó fi ń ṣiṣẹ́ ṣe. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ibo la fẹ́ bá yàrá já nírú ọ̀rọ̀ yìí? Ṣé kó bá lè sọ wá dolówó àbí ká bá lè róúnjẹ òòjọ́ wa jẹ? Ìwọ ọmọlúàbí ló yẹ kẹ́ ẹ jẹ́ ká máa wò. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tọ́ka sí bí wọ́n ṣe ń fọwọ́ ṣìkún òfin mú ọ̀pọ̀lọpọ̀ àwọn adigunjalè tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní agbègbè Ìjókòó Ọ̀tà, Ayépé, Àgọ́ Ìwòye àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n mú arákùnrin kan ní Òde Rẹ́mọ tó jẹ́ pé ìyẹn ó máa ń fi tipátipá bá ní lò ní. Idris ni wọ́n porúkọ arákùnrin náà, ọmọ ọdún 27, 27 years old ni. Wọ́n ló fi tipátipá bá ọmọbìnrin kan lò pọ̀ ní ìlú Òde Rẹ́mọ. Wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú àwọn kan eléyìí tí wọ́n ṣekú pa arákùnrin kan eléyìí tí a mọ orúkọ rẹ̀ sí Kẹ́ṣìnró Sunday, ẹni ọdún 55, 45 years ni arákùnrin tí wọ́n ṣekú pa yìí ní ìlú Ṣàgámù. Wọ́n fọwọ́ ṣìkún òfin mú àwọn ọ̀daràn tí wọ́n ṣekú pa arákùnrin náà. Ṣé wàá rí ọ̀gbẹ́ni yìí eléyìí tẹ̀ ń wò ní ẹ̀gbẹ́ mi yìí, orúkọ rẹ̀ ní Elijah Peter, ẹni ọdún 27, 27 years old lòun náà. Ìpínlẹ̀ Borno ń ló ti wá, bó ti jẹ́ pé ìpínlẹ̀ Èkó ń ló ti ń ṣiṣẹ́ ọ̀kadà. Ọ̀kadà ló ń gùn. Elijah Peter yìí ó lọ bá ọ̀rẹ́ rẹ̀ pé kó yá òun lówó gẹ́gẹ́ bí ó ṣe ṣẹnu sọ. Ó ní ọ̀rẹ́ rẹ̀ yìí sọ pé òun ò lè yá òun lówó àfi tó bá máa darapọ̀ mọ́ àwọn. Ó darapọ̀ mọ́ wọn, ṣùgbọ́n kò mọ̀ yìí pé bí yóò ṣe le tó nìyẹn. Ìní wọ́n bá gbébọn lé e lọ́wọ́, wọ́n lọ sóko olè. Ṣùgbọ́n ìyàlẹ́nu eléyìí tí ó dàbí ẹni pé ó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu ni pé ibi tí wọ́n ti lọ jalè ọ̀hún, àwọn èèyàn tí wọ́n ń bẹ ní ilé ìtura tó jẹ́ pé wọ́n wá fún ètò ìsìnkú èèyàn kan tí àwọn èèyàn tí wọ́n dẹ̀ lodge sí hòtẹ́ẹ̀lì kan ní ìlú Ṣàgámù. Ẹni wọ́n yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ẹni wọ́n gba hòtẹ́ẹ̀lì ọ̀hún lọ tí wọ́n lọ ja àwọn èèyàn lólè ńbẹ̀. Àwọn ẹ̀mí kan sùn níbi ìṣẹ̀lẹ̀ náà tó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n fọwọ́ ṣìkún òfin mú Elijah àti àwọn akẹgbẹ́ rẹ̀. Oríṣiríṣi ìbọn ayìnmásìnmi bọ̀rọ̀ ẹni wọ́n ká mọ́ wọn lọ́wọ́, ọta àbọ̀n oríṣiríṣi, ohun ìjà olóró wọ́n kà mọ́ wọn lọ́wọ́. Àbẹ́ẹ̀rí ẹ̀rí ọkọ̀ eléyìí tó jẹ́ pé wọ́n jí gbé láti ìlú Ìbàdàn tí wọ́n wá fi ṣọṣẹ́ ní ìlú Ṣàgámù, Venza. Ẹni tó ní àmọ́ bóyá ó ń bẹ láyé bí a kò sí láyé, wọ́n ṣà láwọn jagbà náà ni. Àwọn òjálé onílé fi bo tiwọn mọ́lẹ̀. Àwọn ẹlòmíì wọ́n á kàn gbẹ̀mí ṣá torí káwọn bá lè wà láàyè. Ẹlòmíì yóò kàn lọ ja ẹni ẹlẹ́ni lólè torí kóun bá lè gbádùn ayé. Kì í kú ṣe pé nǹkan gidi kan náà ń fowó ọ̀hún ṣe o. Wọ́n á fi kóbìnrin ra ẹ̀, wọ́n á fi fagbó ra ẹ̀, wọ́n á fi ṣoògùn lọ́tùn, wọ́n á fi wá agbára lósì, wọ́n á máa gbégbé ayé ìbẹ̀rù torí pé ẹni tí ó pààyàn, ẹni tó ń jalè lọ́tùn tó ń jalè lósì yóò máa wò fẹ̀tòfẹ̀tò ní àbẹ́nìkan ń bọ̀, àbí wọ́n ti múṣẹ́ òun lẹ̀, àbí wọ́n ti sọ fẹ́nìkan pé iṣẹ́ tóun ṣe leléyìí, òun náà ò ní fẹ̀dọ̀ lórí òróòro.
Iṣẹ́ olè jíjà kì í ṣiṣẹ́ kan tó jẹ́ gidi. Iṣẹ́ olè jíjà kì í ṣiṣẹ́ gidi. Àwọn ọ̀dọ́ náà la sì ń bá ń bẹ̀. Àbí ṣé àgbàlagbà arúgbó ṣó lè fò fẹ́ǹsì bí? Àgbàlagbà ò kì í sábà ṣe. Àwọn ọ̀dọ́ yìí náà ni. Iṣẹ́ olè dẹ̀kẹ̀rẹ̀ kò ń ṣiṣẹ́ kan tó rọrùn o. Iṣẹ́ tó le gbáà ni. A kọ́kọ́ mutí bí òògùn olóró kó tó lọ sóko olè. Nígbà ó bá dọ̀hún náà, wọ́n lè pa sọ́hùn, ó dẹ̀ lè bọ̀. 50-50 ni. Ha! Ẹ̀yin ọ̀dọ́, ẹ dákun, ẹ jẹ́ á jáwọ́ nínú iṣẹ́ láabi. Ìwà olè ò dáa, adigunjalè ò sunwọ̀n. Ẹ jẹ́ á gbìyànjú àti riwọ́ ẹ̀ bọlẹ̀. Ha! Ọ̀rọ̀ yẹn ó kan àwọn òbí gbọ̀ngbọ̀n. Òun náà ni ẹni tí í ṣe ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Ẹni wọ́n ń ṣàlàyé fún àwọn òbí àti alágbàtọ́ wípé ká ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ká tọ́ àwọn ọmọ wa lọ́nà Ọlọ́run. Ká tọ́ àwọn ọmọ wa nílànà ọmọlúàbí. Torí pé tó bá padà wá ṣẹlẹ̀, kò ní kan tàwọn ọmọ yẹn nìkan mọ́. Wọ́n á máa dá orúkọ bàbá wọn sí i pé ọmọ lágbájá, ọmọ lágbájá, ń ló digunjalè, ń ló ṣekú pa lágbájá, ọmọ tàmẹ̀dò. Hey, irú orúkọ bẹ́ẹ̀ kò ní tètè kúrò lọ́kàn àwọn èèyàn. Tọ́ bá ti wá ń rírú àwọn òbí bẹ́ẹ̀, wọ́n á máa tọ́ka pé ọmọ rẹ̀ ni ó lọ ja lágbájá lólè, wọ́n ti pa ọmọ rẹ̀, wọ́n ti rán ọmọ rẹ̀ ní ẹ̀wọ̀n gbére àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú ojútì ńláńlá báyìí kò yẹ kó máa ṣẹlẹ̀ nínú ìdílé wa. Àti pé Yorùbá là wa, àwa a nífẹ̀ẹ́ sí orúkọ wa púpọ̀ púpọ̀. A máa ń tọ́jú orúkọ wa bí ahun ṣe ń tọ́jú nǹkan ní rẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lásìkò yìí wọn ò bìkítà mọ́. Bọ́mọ wọn bá kó nǹkan wálé, wọ́n á tún gbà á lọ́wọ́ ẹ̀ láì bìkítà ibi tí irú ọmọ náà tó ti gbé rí nǹkan náà. Hey, ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè ẹ̀ mú. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, eléyìí tí wọ́n ṣe àfihàn àwọn ọ̀daràn wọ̀nyí.